Inú wa dùn wípé ọlọ́jọ́ òní.
Inú wa dùn wípé òní ṣojú wa. Congratulations, ọ̀rẹ́ mọ́ ọ̀rẹ́ wa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri ayé.
Ó dé padà. Ó ti tó.
Yorùbá káàkiri gbogbo ayé. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin. Torí pé bí ọba sẹ́yìn ta lèmi. Ẹ̀yin lẹ dúró tì mí. Ẹ jẹ́ kí n mọ̀ pé mo lé ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀ sọ pé ẹ ó ti dé nìyẹn. Àwọn Yorùbá tó gun wọ́n sá ẹ̀ sá. Èmi mọ̀ pé ẹ̀ sá.
Àdúró gbogbo.
Múra. Ṣùgbọ́n tí èèyàn bá ń jagun, tí èèyàn wà lójú ogun.
Ẹ má yìnbọn mọ́. Báńgà báńgà báńgà.
Ẹnikẹ́ni wà ní ojú ogun. Ẹnikẹ́ni wọ́n yìnbọn báńgà mọ́.
Ẹ a máa sọ fún wọn.
Ẹ máa gbọ́. Tí ẹ bá wà ní ojú ogun, tí ìjọba yẹn bá ṣẹlẹ̀, àwọn ogun gbọ́dọ̀ farabalẹ̀.
Ìyẹn gbọ́dọ̀.
Wọ́n dẹ̀ mọ̀ pé wà á farabalẹ̀. Ọlọ́run ní bẹ́ẹ̀ nìkọ̀kan yín láàmú.
Àmín àṣẹ.
Ọlọ́run ní bẹ́ẹ̀ nìkọ̀kan yín láàmú. Gbogbo àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ní dá wọn láàmú.
Ẹ má pariwo.
Àsìkò ọpẹ́ la wà.
Ẹ wọnú sábìláàkì lọ inú ìvẹ́ǹtì, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sí, mò ń bọ̀.
Àwọn dúpẹ́. Ìyẹn tọ́pẹ́. Torí pé ogun tí ó kọjá lọ, ọjọ́ ẹ̀mí wa lọ, Ọlọ́run ló yọ wá. Ọlọ́run lọ́jọ́ yọ gbogbo wa, Ọlọ́run àjọ ń jà ní. Pàápàá jùlọ èmi, Ọlọ́run ló yọ mí. Èmi ilé ọ̀hún la wà ilé mi. Òní ní 24, àbí? Ọjọ́ Sátidé, 2024.
Ọkọ oríire, ọkọ oríire, ọkọ oríire.
Ọlọ́run ni ó kó mi yọ. Torí pé èrò ọ̀tá ni pé kí n kú ní July 4. Kódà àwọn ọmọ Yorùbá ń bẹ́ẹ̀ nú ẹ̀ pé kí n kú. Ọlọ́run fi ra ẹ̀ hàn wípé ẹ̀yin ènìyàn lẹ́yìn, èmi lọ́lọ́run. Gbogbo ogun tó kẹ́ gbé tu ọmọ yẹn tó bẹ sí lè dẹ́rù bà fún èmi á kó ẹ̀mí ẹ̀ yọ. Kálukú sọ tiẹ̀, ọkẹ́ lápá, ọkẹ́ lẹ́sẹ̀, ọbẹ̀ ń fún àwọn ìsọlọ́run. Gbogbo tó wà wọ́n kan mọ̀ wí. Ohun táwa ń sọ fún wọn ni pé ìyà ń jẹ Yorùbá.
Hello ma.
Ẹ́ ṣùgbọ́n gbogbo táwọn wí lánàá yẹn, ẹ jẹ́ ká pa ọkọ̀ mọ́jì káwọn Fúlàní pa wá mọ́.
Mọ́mí, mo ń bọ̀, mo wà ní
Ṣé àwọn bàbá náà ti rí ń sìn ohun tá à ń wí, wọ́n ti rí.
Wọ́n rí, wọ́n rí.
Fúlàní ò lè mọ dẹ́rù bà wá, wọn ò lè mọ tírẹ́tì wa. Ohun tí wọ́n ń dẹ́rù bà, tí ń dẹ́rù bà mí nínú ọkàn mi tẹ́lẹ̀, òun ló kú ìyá mi. Mo ti wá sí ìyá mi tán. Mo ti sí ìyá mi tán o. Àwọn kan lè mọ wípé ó jánu ni, ó ń fọ́nu ni, ó ń ṣègbè ẹlẹ́nu ni, ẹnu rẹ̀ ń wú géètì ni, torí pé wọn ò ní làákàyè. Ìlàjì ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, tí làtà ìbá ṣe wọ́n parẹ́ nu ayé ni. Èyí ò dẹ̀ kí gbẹ̀yìn òdi ìjagun. Gbogbo eléyìí tọ́lọ́run ni. Mo ti sọ fún wọn lánàá ní church níwájú àwọn pásítọ̀ yẹn, nígbà táwọn kan gbà wọn rí náà pé wọ́n wá jólè mi, mo ní wọ́n jó tà kọ́kọ́ náà, ẹjọ́ wọn wá jólè kú, ẹ báwọn náà bàjẹ́ kú, wọ́n lè jó, wọn ò lè jọ́ Ọlọ́run, wọn ò dẹ̀ lè jó ẹ̀mí mi lọ́dọ̀ Ọlọ́run. Àwọn kan náà lẹ̀mí mi, Ọlọ́run ló ní níjọ́ tí ń kú, Ọlọ́run ló mọ̀. So mo dúpẹ́ lọ gbogbo yín. Mo ti sìn yá mi tán, mo ló ń dẹ́rù bà mí torí mo bá Ọlọ́run dá májẹ̀mú mi pé Ọlọ́run gbà fún mi kí n sìn yá mi, kí gbogbo ọmọ Yorùbá wá dúró tì mí, káyé yẹ yá mi, ayé ti yẹ yá mi ọ̀rẹ́ di ìyá ni yá mi, ẹ gbàgbé ẹ.
Èèyàn ló bímọ tí ò tọ́.
Kí ni Ọlọ́run wá tún rí èrò lẹ́yìn mi nígbà tí ìyá mi tó ń bá kú? Ó sọ fún ẹ̀gbọ́n mi, ó ní ẹ sọ fún Sunday kó gbé mi káàkiri gbogbogbò. Ó ní kọ́dà kó jóun nìkan àtẹ̀yìn ọmọ ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀, ẹ tẹ̀lé lẹ́yìn, ẹ bá ń bẹ́ẹ̀. Àwọn oníyà sẹfẹ́ kú ni. Ó ní mi nkú mọ̀ nǹkan sọ ni pé Sunday ó dé báyìí àwọn làmì oníṣùgbọ́n ẹ sáfàrà balẹ̀ gbọ́ mi. Àǹtí mi ló tọ́ sọ kẹ́yìn fóun nìyẹn. Mo fi sọ gbọ́dọ̀ ẹ lọ gbèsè mọ́tò àti tó ń fẹ́ pé kán símọ́ mi jọ yẹn pé kí lè fẹ́ mọ wéṣẹ̀ lẹ́ mọ́ wé mọ́ dá mọ́ mi láàmú, ẹ jẹ́ Kẹ́mi rẹ̀ lọ sùn, kí bọ̀dọ̀ ara rẹ̀ èmi ti lọ, ẹ jẹ́ kára rẹ̀ lọ sùn kọ́kàn rẹ̀ lè balẹ̀. Wọ́n á ní mọ̀mọ́ mi sọ yìí pé ẹ sọ fún Sunday o, tó ń bá ti kú, kó gbé òun káàkiri Ìgbòho. Inú ilé mi bí lẹ́ẹ̀kí n sin sí bọ̀ ń sọ fún rẹ̀ kó tó kú pé ẹni kó gbé òkú òun káàkiri Ìgbòho, kó dẹ̀ sùn sínú ilé bàbá rẹ̀. Ọlọ́run dẹ̀ wà ó fi pọ́n mi lé.
Ó fi gbogbo ọba àtàwọn àgbààgbà Yorùbá pọ́n mi lé. Ọlọ́run níjọ́ bá fẹ́ ní kò ní bàjẹ́ fún ọmọ Yorùbá. Ó lè mọ ìyá àwọn èèyàn bọ̀ mọ́ yí pé ó yí Ọlọ́run tó ní mí yí pé àwọn bàbá mi kan bẹ tí wọ́n ní bíjọba bá láwọn ò fún ẹ ní amnesty, àwọn tọrọ amnesty fún ní ọ̀dọ̀ àwọn àgbààgbà Yorùbá. Ìjọba ò fún mi ní amnesty o, orí igbá mo dúró sí o, mo mọ̀ o. Bí ẹ máa tàn mí, mi ní tanra mi. Wọ́n mọ̀ pé ìjọba ò sí pẹ̀lú mi, Ọlọ́run dẹ̀ rí mi kò sí pẹ̀lú mi, wọ́n dẹ̀ sọ mi, ṣùgbọ́n wọn ò lè ọba tí ń sọ Olódùmarè orí ẹ̀mí mi Olódùmarè ló ní. Ohun tí ń dẹ́rù bà mí òun ló kú ìyá mi. Tí wọ́n bá fẹ́ pa mí sìn, wọ́n free.
Wọ́n tẹ̀lé pa ẹ́.
Irọ́ ni. Kẹ́ farabalẹ̀ jàre.
Ṣùgbọ́n kí n tó kú, wọ́n mọ̀ pọ́lọ̀ ló dá mi sọ́nà. Wọ́n á sọ gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ mọ̀jà fàjẹgbà, ẹ mọ̀jà dàgbòrò rú. Mo mọ̀ pé nífẹ̀ẹ́ mi gan, èmi mọ̀ ayé lè mọ̀ pé ń tàn mí, èmi ò tẹ́ ẹ̀ tàn mí. Tẹ́ bá ń tàn mí, wọn mọ̀ fúnra mi pé ń tàn mí. Bẹ́ẹ̀ sì ń tàn mí kò ní túmọ̀. Ohun tí mo ń sọ fún yín yẹn lórí ọ̀rọ̀ Yorùbá sẹ̀ yóò padà yẹ everybody. Torí pé tá a bá tètè gbára wa kó tó late, tí n bá lọ tán tó mọ sọ ọbẹ̀ tá ká jọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ Yorùbá bá pátápátá, ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ wa. A níjà ti dúró de ìjọba, a dẹ̀ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ bá ká lè, because tí baba àwọn baba ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn baba náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó ònú ìṣẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n máa ń pa àwọn baba wa lẹ́kìtì, wọ́n láwọn kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wọn sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá ti ṣètò yẹ ká ṣe, Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kó ònú oko wa tán, táwọn ará ìdàkọ ẹ̀ á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kó ònú gbó wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á tó wá sọ pé ó kìkì lọ́kàn.
Òdodo ọ̀rọ̀.
Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí, ó ti wá dé padà. Mo dúpẹ́ lọ́wọ́
Òòṣà ti dé padà bàbá. Ó dé.
Àwọn kan lè mọ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò wọ́n ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Ẹ̀kọ́ Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ ẹ̀rọ olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá ẹ̀ létí sìn, wọ́n sáré fà á lápẹ́ ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹ tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.